Ìwé Ẹ́kísódù orí 14, Ẹ́kísódù orí 14, ẹsẹ̀ 15 títí dé 18. Ẹ́kísódù orí 14, ẹsẹ̀ 15 títí dé 18. Olúwa wí fún Mósè pé, kí ló dé tí o fi ń ké pè mí? Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé kí wọ́n tẹ̀síwájú. Gbé ọ̀pá rẹ sókè kí o na ọwọ́ sórí òkun pupa, kí o sì pín in sí méjì kí àwọn ènìyàn Ísírẹ́lì lè kọjá láàrin rẹ̀ lórí ìyàngbẹ ilẹ̀. N ó mú kí ọkàn àwọn ará Íjíbítì le, kí wọ́n sì tẹ̀lé àwọn ọmọ Ísírẹ́lì wọnú òkun pupa. N ó sì gba ògo lórí Fáráò àti àwọn ọmọ ogun rẹ̀, àwọn kẹ̀kẹ́ ogun rẹ̀ àti àwọn ẹlẹ́ṣin rẹ̀. Àwọn ará Íjíbítì yóò sì mọ̀ pé èmi ni Olúwa nígbà tí mo bá gba ògo lórí Fáráò àti kẹ̀kẹ́ ogun rẹ̀ àti àwọn ẹlẹ́ṣin rẹ̀. Ẹ́kísódù orí 14, ẹsẹ̀ 15 títí dé 18. Ibi tí a kà yìí, mo kà á, mo sì ń tún ń rẹ́rìn-ín pé àà, ṣé Olúwa náà ló ń sọ̀rọ̀ níbí? Nítorí pé ìdí tó sì pa mí lẹ́rìn ni pé Ọlọ́run tó dá ọ̀run àti ayé, ẹni tó ṣẹ̀dá ohun gbogbo, ẹni tó pàṣẹ tí ìmọ́lẹ̀ wà, tí ìmọ́lẹ̀ sì wà. Ó pàṣẹ pé kí á pín omi níyà. Ó pàṣẹ kí ọjọ́ wà, kí òkùnkùn wà. Ọlọ́run tó ní ohun gbogbo, ẹnikẹ́ni ò sí pẹ̀lú ẹ̀, ẹnikẹ́ni ò sì lè bá a dọ́gba. Ẹni tó ga jù ní gbogbo ayé àti ọ̀run ni. Nígbà tó wá di pé Fáráò náà wá sọ̀rọ̀ ẹ̀ di Ọlọ́run kan báyìí, nítorí pé nígbà tí Ọlọ́run rán Mósè sí, Fáráò sọ wípé òun ò mẹ́ni tó ń jẹ́ Ọlọ́run o. Ó lóun ò mẹ́ni tó ń jẹ́ Ọlọ́run. Ibi tá a tún wá kà ló tún mú pa mí lẹ́rìn pé ṣé Olúwa nílò láti máa wá bá Fáráò jà ni? Ṣé bóun ló dáa? Èwo wá ni kọ́lọ́run ẹ tó tẹ̀dá ọ̀run àtayé, ẹni tó lè sọ wípé káfẹ́fẹ́ lásán fẹ́, Fáráò sì dòkú. A sáà rí èèyàn bíi Hẹ́rọ́dù nínú Bíbélì, ẹni tí àwọn èèyàn sọ wípé ohùn Ọlọ́run ní kì í ṣohun ènìyàn, tí áńgẹ́lì kankan rárá gbá lórí tó sì dìde. Sọlọ́run ò lágbára láti ṣe léyìí ni? Ọlọ́run kan náà sọ fún pé Fáráò àtẹ̀yìn Íjíbítì ẹ kú o. Ó lágbára ẹ̀. Tí ó wá ní pé Ọlọ́run wá ń jìjàkadì pẹ̀lú Fáráò. Ta ni Fáráò? Ọba Íjíbítì lásán, kì í ṣọba gbogbo àgbáyé. Ta wá ní Fáráò níwájú Ọlọ́run tó lè dúró, tí Ọlọ́run wá ń sọ wípé òun, àwọn ará nípasẹ̀ rẹ̀ ni àwọn òun ó gbògo lórí Fáráò, nípasẹ̀ rẹ̀ àwọn ará Íjíbítì yóò sì mọ̀ pé òun ni Olúwa. Ó lè kéde pé òun lolúwa nígbà tó bá ṣe ìṣẹ̀lẹ̀ abàmì. Ó lè ní kí gbogbo wọn kú. Ó lè ní kí Fáráò ya wèrè. Arántí ọba Nebukadnessari tó dẹranko kí iye rẹ̀ tó padà. Sọ Ọlọ́run tó lágbára ni. Kí wá ní ohun tọ́lọ́run sọ fún wa níbi tá a kà yìí? Torí mo wòye pé Fáráò tí ì lágbára débi pé Ọlọ́run lè máa bá jìjà jẹjàkadì. Sátánì gan tí í ṣe bàbá ẹ̀ tó ń tẹ̀lé alẹ́ kó lọ́run ni, áńgẹ́lì ló bá jà. Báwo wá ni tọlọ́run tó wá ń jìjàkadì pẹ̀lú Fáráò? Tọlọ́run jìjàkadì tó wá ní nípasẹ̀ òun fẹ́ fi títóbi hàn, kò lè tó bẹ́ẹ̀. Ńgbà ọmọ 20 ọdún tó lọ múra lẹ̀, ọmọ 20 ọdún àbọ̀gbọ̀n ọdún tó lọ múra lẹ̀ pé ẹni tó ń fẹ́ bá jà yẹn o, wọ́n béèrè pé ẹni wo ló fẹ́ bá jà? Ó lọ́mọ ọdún 3 ni, ṣùgbọ́n wọ́n ló lágbára kó máa ń jà gan. Irú agbára wo lọmọ ọdún 3 ìbáà ní níwájú ọmọ 20 ọdún?
Tí yóò wá máa torí ẹ̀ lọ múra lẹ̀ pé ìjà yẹn wò ó, àbá lè sọ o, omi lè tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu o, àfi kí n múra dáadáa o. Èmi wò pé kò sí múra kankan. Bọ́mọ 20 ọdún dáńtẹ̀ ń fìdí wọ́, kì í ṣe wípé kọ́mọ lè bá ọmọ ọdún 3 jà, irú agbára wo ni bá tì ní. Ṣùgbọ́n ní nǹkan kan tọ́lọ́run ń pe àkíyèsí wa sí níbi tí a kà yìí. Ní tí Ọlọ́run sì ń pe àkíyèsí wa sí ni wípé ká mọ títóbi ọ̀tá, ká mọ agbára tí ọ̀tá ní. Ọlọ́run fẹ́ jẹ́ kí òye yé wa wípé a kì í fojú tẹ́ńbẹ́lú mú ẹni tó bá ti pera ẹ̀ lọ́tàá. A kì í fọwọ́ yẹpẹrẹ mú ẹni tó bá ti pera ẹ̀ lọ́tàá. A kì í fojú kéré ẹni tó bá ti pera ẹ̀ lọ́tàá. Ọlọ́run jẹ́ kó yé wa wípé ẹni tó bá ti jẹ́ ọ̀tá ènìyàn kò kéré mọ́. Ohun tí Ọlọ́run sọ fún wa nìyẹn. Tí a bá ti pe èèyàn ní ọ̀tá èèyàn, kò kéré mọ́ o, oró ń bẹ lẹ́nu ẹ̀. Oró tó ń bẹ lọ́nu ọmọ ejò ló ń bẹ lẹ́nu ìyá ẹ̀. A ní pàdé ọmọ ejò kó sọ wípé ẹ ní sùúrù, òun fẹ́ lọ gbowó oró wá lọ́dọ̀ ìyá tòun. Wọ́n ní ọ̀ká bímọ tiẹ̀ sílẹ̀, ó bí oró. Kò sí kékeré ọ̀tá. Ẹnikẹ́ni tí ó bá sì fojú tẹ́ńbẹ́lú mú ọ̀tá pé àwọn èèyàn ò tó bẹ́ẹ̀, pẹ̀lú bá a ṣe ń gbàdúrà tá ń gbàwẹ̀. Àwọn àṣìṣe tí mo ṣe láwọn ìgbà kan nìyẹn. Ọ̀tá kò ṣeé fọwọ́ kékeré mú. Ọlọ́run fẹ́ kí ó yé àwọn Ísírẹ́lì pé ẹ wo, ẹ gbọ́, ẹnikẹ́ni tó bá ti pèrè ẹ̀ lọ́tàá kò ṣeé fojú tẹ́ńbẹ́lú o, kò ṣeé sọ wípé kí ló lè ṣe, kí ló lè ṣe, kò lágbára kan, lágbára kan, kò sí nǹkan tó lè ṣe. A ò lè sọ òdiwọ̀n iṣẹ́ àti agbára tí ọ̀tá lè ṣe, nítorí wípé àrékérekè ni ó wà ní ọwọ́, ó wà nínú àwọn ohun tí ọ̀tá ń lò gẹ́gẹ́ bí irinṣẹ́. Ọ̀tá ò nílò láti bá wa jà lójú gbangba nìkan. Ẹ rí a ka nǹkan kan nínú ìwé Mátíù orí 13 ẹsẹ̀ 25. Mátíù orí 13 ẹsẹ̀ 25. Ó ní nígbà tí àwọn ènìyàn sùn, ó ní ọ̀tá rẹ̀ wá, ó gbin èpò sáàárín ọkà rẹ̀, ó bá tiẹ̀ lọ. Ó wò pé àwọn èèyàn wọn ṣe é kojú lọ́sàn-án, ṣèbí wọ́n á sùn, á sì padà sí ọwọ́ wa. Wọ́n á sùn. Ẹ mọ̀ pé ìyẹn ti dóde gbogbo ọ̀sán pé mẹ́wàá wọn ò tó bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo àwọn jagunjagun yìí, mẹ́wàá wọn ò tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó ti fojú bu alẹ́ kù pé ẹ̀rọ ohun tó mú wọn tán fi yọjú lọ́sàn-án yìí, wọn tó bẹ́ẹ̀, wọn lè wá mọ́. Nígbà tán rí i pé gbogbo wọn sùn fínífíní, ó sì rárá mú èpò, ó bá gbìn lọ sáàrin àlìkámà. Kò sì sẹ́ni tó mọ̀ pé iṣẹ́ ibi ti ṣẹlẹ̀, kò sẹ́ni tó mọ̀ pé wọ́n ti gbin oró. Ìgbà tálìkámà máa ń dàgbà náà bá àwọn ọmọ ọ̀dọ̀ ọba bá rí i pé bàbá, ṣé àlìkámà kọ́ lẹ gbìn ni? Bó o ní èpò ṣe wá dénú ẹ̀? Ìyẹn náà ni ó ní ẹ̀jẹ̀ ọlẹ́yìn èèyàn oníṣẹ́ ọ̀tá ni. Ọlọ́ta ló ṣe lé. Tẹ́ bá kàwé Mátíù orí 13 láti ẹsẹ̀ 25, ẹ rí ìtàn yìí. Ó ní ọ̀tá ni, ọwọ́ ọwọ́ ò sì lè bá nítorí pé ó ti lọ, ṣùgbọ́n tó ṣe lẹ̀ ó ti bà nǹkan jẹ́. Ó ní ṣùgbọ́n tá a ṣe ni pé ẹ mọ̀ tu èpò, torí ẹ bá ní ẹ tu èpò ń sìn, ẹ ó tu àlìkámà mọ́ o, ẹ jẹ́ kó dìgbà kórè. So ó fi hàn wípé èpò tán gbìn yẹn náà ó nípa lórí àlìkámà. Ọ̀tá tó sì wá ní kò wá ní gbangba, kò wá nígbà tí okun àtagbára wà, kò wá nígbà tí ẹni yẹn ò tí ì sùn tójú ẹ̀ lálẹ́. Ibi tí ọ̀tá lè dé nìyẹn, nítorí pé lásìkò tá ò rò, ibi tá ò rò, ibi tá a mọ̀, ibi tá a fojú sí lọ̀tá lè gbà yọ. Kò ń ṣe pé àwọn ni wọ́n fẹ́ràn obìnrin sí ẹni orí ọ̀fẹ́ Ọlọ́run tó, bẹ́ẹ̀ ni ó tó. Ẹ gbọ́ mi dáadáa, ẹnì kọ̀ọ̀kan ló gbọ́dọ̀ múra sílẹ̀ fún ẹni ibi. Bíbélì ní kí a máa ṣọ́ra ká sì máa gbàdúrà. Kí a máa ṣọ́ra ká máa gbà. Lójú Sámsónì, Kì í ṣe irú Dẹ̀lílà ni ó gbé ṣubú. Samsoni tí ò nílò owó déédéé, òun kan jagunjagun kan ní. Bó bá nà jagun, kì í pẹnikẹ́ni dání. Kì í pẹnikẹ́ni dání, òun nìkan fún rẹ̀ ni, òun nìkan lógun fún rẹ̀. Àwọn gbò kan rí Dẹ̀lílà ò lélẹ̀ kéré sáwọn tó sáwà tá a pa kìnìún tá a pò dídì ìlú pẹ̀lú ìwo lásán. Ṣé Dẹ̀lílà yóò wá tó nǹkan? Kò mọ̀ wípé Dẹ̀lílà ní ọgbọ́n tó ju tó ń lọ, kò mọ̀ pé ó ní ètekéte tó ju tó ń lọ. Ará nínú Olúwa, ọ̀tá kì í ṣẹni tá à ń fojú kéré o. Ọ̀tá kì í ṣe ẹni tí à ń fojú kéré. A sì gbọ́dọ̀ múra fún wọn nínú àdúrà, nínú wíwà ní láìsùn. Nítorí pé tí ènìyàn bá sùn, iṣẹ́ tí ọ̀tá ò lè ṣe tẹ́lẹ̀ yóò ṣe ọ pé ẹ jẹ́ wo ìjà parí, ogun ti tán, ẹ jẹ́ á máa sinmi, kò tún sí wàhálà mọ́. Ṣèbẹ́ rántí àwọn tán wá kó Síkílágì lọ nínú ìwé Sámúẹ́lì. Wọ́n ti débẹ̀, wọ́n ti ń sinmi, wọ́n ní kò sí wàhálà mọ́, ibi tá a sá dé kò sí wàhálà. Wọ́n mọ̀ wá mọ̀ wípé Dáfídì ń bọ̀ lẹ́yìn. Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ fojú kéré ọ̀tá. Nígbà tí a bí Jésù, ọba Hẹ́rọ́dù ó ní ẹ gbọ́, ṣé ẹnìkan wà tá ń pè ní Jésù tí wọ́n máa bí? Wọ́n ní bẹ́ẹ̀ ni o. Wọ́n ní Bethlehem ti Judea ni o. Àwọn tó lọ bẹ̀, àwọn amòye, áńgẹ́lì sọ fún wọn pé ẹ má padà lọ ọ̀dọ̀ ẹ o. Nígbà tán sì lọ tán, Ọlọ́run bá lọ bá Jósẹ́fù tí í ṣe bàbá rẹ̀ nú ayé, gbé ọmọ ẹ kó sá lọ sílẹ̀ Íjíbítì. Sọlọ́run ò lágbára láti ní kó kàn da ìṣújú bo Hẹ́rọ́dù kó mọ̀mọ́ bí tí Jésù wà, àbí kó fún un ní ìgbàgbé. Ọlọ́run lè ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ ká mọ agbára tí ọ̀tá ní, iṣẹ́ ibi, iṣẹ́ oró tí ọ̀tá lè ṣe, ìbáà ṣe kó wù kó kéré, ìbáà wù kó dàgbà tó, ọ̀tá lè ṣiṣẹ́ ibi. Wọ́n á ṣiṣẹ́ ibi nígbà míì tó jẹ́ wípé àpá rẹ̀ yóò wà lára èèyàn títí a ó fi rí Jésù ni. Àpá tí ó dá, iṣẹ́ ibi tí wọ́n ṣe yóò gbé lára ọ̀pọ̀lọpọ̀ títí a ó fi rí Jésù ni. A gbọ́dọ̀ ní òye. Ẹ wàá mọ tó burú jù ni. Olórí ọ̀tá gangan fún rẹ̀ òun lẹ̀ṣẹ̀. Ẹ kàn já dán kíní wo kí ni. Èmi ti rí àwọn èèyàn ọ̀rẹ́ méjì tí ẹnìkan wa mọ́tò, tẹ́nìkan wa machine ló tó ń gun machine tá fi ń ṣeré hey hey láì mọ̀ bírèkì ìjánu tí máa mú mọ́tò dúró, bó ṣe di kó bàjẹ́ nìyẹn. Ọ̀rẹ́ ló fi mọ́tò gbé gàá pẹ̀lú machine. Lójú tiwọn kò sí wàhálà ni, ṣùgbọ́n ọ̀tá tó wà lẹ́yìn iṣẹ́ òun ò bá wọn kò ṣeré lọ́rọ̀ tiẹ̀. Èyí tán ti ń ṣe bí eré ní ìṣẹ́jú 5 ká tó wí ká tó fọ̀, ẹnìkan ti dòkú, ẹnìkan ti dòkú. Èyí Sátánì ò bá ẹnikẹ́ni ṣeré, pàápàá jùlọ ẹ̀ṣẹ̀. Bí ẹ̀ṣẹ̀ ṣe wù kó kéré mọ́, oró tí ó gbìn sínú ayé ẹlòmíì, wàhálà àti ìdààmú tí ó gbìn sí ayé ẹlòmíì, àfìgbà tá a bá rí Jésù láyérayé. Nínú ayé, wọ́n á máa ja pìtìpìtì orú ẹ̀ ni. Wọ́n á máa ja pìtìpìtì orú ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ló ti wò ó pé ìdí ọ̀fẹ́ ni ẹ jẹ́ ká lò ó, ẹ jẹ́ ká eléyìí bàbá ṣe kò sí wàhálà, tọrọ ìdáríjì, tó sì jẹ́ pé wọ́n ti kó àìsàn tí oògùn kóògùn kan ò lè gbọ́. Ẹlòmíì ti fi gba àpá ayérayé tó jẹ́ pé ìgbà tó bá tó rí Kristi nínú ayé, ó ti gba àpá ẹ̀. Àfìgbà tó bá rí Kristi nígbà tí a bá dé ọ̀run tá a pa ọ́ lára dà nìkan ni àpá ẹ̀ ó tó tó nínú ayé wọn. Mo rí èèyàn tó jẹ́ pé ẹ̀ẹ̀kan ló mu gbó tó fi ya wèrè. Mo rí èèyàn tó jẹ́ wípé ẹ jẹ́ káwa náà dán oògùn owó wò, kò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀, ó fi ya wèrè. Ẹ̀ṣẹ̀ yìí ṣe nǹkan tí èèyàn ń sọ wípé ẹ jẹ́ ń dán an wò, tí ń bá dán wò tí òṣìṣẹ́ máa ronú pìwàdà. Ẹ̀ṣẹ̀ yìí ṣe tí ẹni ẹ wo Ádámù àti Éfà kan kan Jésù pé Ọlọ́run àánú ni bàbá ti sá pamọ́ fún yóò ó ńlá alé wọn jáde pátápátá ni. Alé wọn já, wọ́n pàdánù. Ẹ wo Ísọ̀ pé bá ń gbóúnjẹ jàre, Gbogbo oúnjẹ wá, kí ni mo ní í ṣe pẹ̀lú ọjọ́ ìbí? Àní ká jẹun ọjọ́ ìbí só ṣe fojú rí ni? Ṣé n tó ṣe fojú rí ni? Àní mo ti lu mo lò ó fún nǹkan tí ò rí, nǹkan tí ò rí. Ṣùgbọ́n kò mọ̀ wípé ìpalára ayérayé. Bíbélì sọ nínú ìwé Hébérù, ó nígbà tó yeye ó lè fẹ́ kún wa olóṣìbò ti pẹ́. Ó torí oúnjẹ, ó tọjọ́ bí ẹ̀ lójú tiẹ̀. Ẹ wo Júdásì nínú èrò tiẹ̀ pé olùgbàlà ilé tó bá jólùgbàlà tó ń tẹ̀lé, ọwọ́ ayé ò lè ràn, ọwọ́ tó lè ràn, tí n bá kàn gbowó yẹn lọ́wọ́ wọn, gbá wọn ni. Ló wá rí i pé ẹ dúró, wọn mọ̀ mú ó ní láíláí wọn ò ní gbà. Ló bá dẹ́wọ́ wọn padà fún wọn, láwọn ò gbowó mọ́. Ló bá sanwó lẹ̀, àwọn bá gbowó wọn lọ fi ra orí pápá ẹ̀jẹ̀. Bí Júdásì ṣe lọ nìyẹn tó lọ pokùnso. Lójú tiẹ̀ ó kàn ẹjẹ́ àfikún ní ìṣe kàkàn jẹ díẹ̀ lára. Ẹ̀wọ̀ Anania àti Sàfírà, ẹjẹ́ ayọ̀ díẹ̀ dání, mélòó náà máa rí kọ́ náà lérí, mélòó lójú wọn, mélòó ló fẹ́ rí, ṣé wọ́n bá wa lọ ni? Pétérù ní pé ẹjọ́ ṣé iye tẹ́ ẹ ta kínní náà ni? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ẹjọ́ ń gbà tẹ́ ẹ ti ìtàlẹ̀ ti ta ni. Ara nínú Olúwa, ẹ̀ṣẹ̀ kì í ṣe tí èèyàn fi ń ṣeré tó máa sọ wípé kò gbé. Bó ṣe wù kí ẹ̀ṣẹ̀ kéré mọ́, ó ń gbé oró kiri, ó ń gbé oró kiri ni. Ẹni tó bá sì fẹnu sọ, orí ọ̀fẹ́ Ọlọ́run nìkan ni ó mú yè. Ara, ẹ jẹ́ á sá fún ẹ̀ṣẹ̀. Kò sí kékeré ọ̀tá o, kò sí kékeré ẹ̀ṣẹ̀ o. Tá a bá ti ní ọ̀tá léèyàn, bó ṣe wù kó kéré mọ́, bó ṣe wù kó jọ lójú wa wípé ilé kò sí nǹkan tẹ́lẹ̀ lè ṣe, ó lè pa ni o, ó lè pa ni, ó lè sọ ní dákúrẹ̀tẹ̀ títí láé. Mò ń bẹ̀ wá ní àkókò yìí, ara nínú Olúwa tẹ́ ń gbọ́ mi, ẹ jẹ́ á bi Ọlọ́run kó gbà wá lọ́wọ́ oró ẹ̀ṣẹ̀. Àwa tí ẹ̀ṣẹ̀ ti pọ̀ ródà sí wa lára, tí a ti fojú ẹ̀ kí lè ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ti gbọ́. Obìnrin kan ni wọ́n ló ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ nígbà kan pé ẹnìkan, àwọn ẹ̀gbọ́n mi láyé ìgbà yẹn náà sọ fún mi pé ọ̀rẹ́ wo máa sá fún wọn ní Rasaki, máa sá, máa sá, máa sá fóbìnrin o, pé ọ̀rẹ́ nǹkan lóbìnrin tó ń bá sùn lọ jẹ́wọ́ nínú ìjọ Ọlọ́run ló ní ẹlẹ́dẹ̀ ní bó bá ti ń bòun lọ, ẹlẹ́dẹ̀ ló ń bá lò ọ̀tán. Òun kàn rò pé eléyìí kéré, ẹja jẹ díẹ̀ ń bẹ́ ká fi yòókù lẹ̀, kò mọ̀ pé ẹlẹ́dẹ̀ lòún kẹnu bọ̀ lẹ́nu, lòún rò pé òun gbádùn ni. Ẹja bí Ọlọ́run kó gbà wá lọ́wọ́ oró ẹ̀ṣẹ̀. Gbogbo àwa tẹ́ṣẹ̀ ti pọ̀rọ̀ sí wa lára náà, tí wọ́n ti mórúkọ wa lọ ní òkùnkùn nítorí pé Akànnì káàkàn wo káàkàn ṣe díẹ̀ náà, akànfẹ́ gbóòórùn ẹ̀ náà ni àlàbọ̀rùn wá dẹ̀wò. Ẹja bí Ọlọ́run pé Olúwa jọ̀ọ́ gbà mí, gbà mí nínú oró ẹ̀ṣẹ̀, gbà mí nínú oró àìka nǹkan sí, sọ mí di ọkùnrin, sọ mí di alágbára padà. Ọlọ́run, forí ọ̀fẹ́ rẹ gbà mí, kó mú oró ẹ̀ṣẹ̀ kò nínú ayé mi, mú oró ẹ̀ṣẹ̀, mú oró ẹ̀ṣẹ̀, mú kò nínú ayé mi. Gòláyàtì ní ìwọ ṣé ìwọ tó bẹ́ẹ̀ ni, ìwọ èmi ọmọ kékeré ilé ọgbà fojú wo ni pé ẹja sọ ọkọ fún, kò mọ̀ wípé òpin ló dé. Olúwa ràn wá lọ́wọ́ o, kò sọ wá dẹni ọ̀tọ̀, kò sọ wá dẹni ọ̀tọ̀, mú oró ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wa. Ọlọ́run á gbé ẹ̀ka torí pé ti gbọ́. Ní orúkọ Jésù Olúwa ní àgbàdúrà, àmín.